Ayọ̀ abara tíntín. A big congratulations to Olórí Mariam Ogunwusi for the arrival of her twins. Ìbejì làǹtìlanti ní Ọlọ́run Ọba fi ta wọ́n lọ́rẹ o, àti Ọọ̀ni of Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì. Kábíyèsí o, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, káṣẹ kó pẹ́ lẹ́nu kánrin kése. Àwọn la rí tí wọ́n post láàárọ̀ yìí ò wípé Ọlọ́run Ọba ti ṣe o, Olórí Mariam wọ́n bí ìbejì làǹtìlanti. Wow, this is good news. This calls for celebration. Ṣé rí month May yìí, from one blessing to another ni, from one good news to another ni. This is very good. To God be the glory. Bá a ṣe mọ̀ wípé Olórí Mariam, àwọn ni ayaba láàfin. Láti bí ọjọ́ 3 mo tí wọ́n pa, ah, mi ì rí Olórí Mariam, Olórí Mariam, mi ì rí wọn, because ó bá ń ṣe ṣíṣe náàfin, tó bá ń ṣe festival àbí tó bá ń ṣe anything láàfin, bóyá ọba jáde, bóyá wọ́n lọ fún àjọ̀dún àbí anything tó bá ṣà ń ṣe, a máa ń rí Olórí Mariam. So láti ọjọ́ yìí, mo ṣàkíyèsí pé mi rí Olórí Mariam. I was even asking myself, mo ní, ah, ṣé Olórí Mariam travel out ni? Àwọn tá a máa ń rí, àwọn Olórí Ashley, Olórí Tèmítọ́pẹ́ àti Olórí Adérónkẹ́ pẹ̀lú àwọn olórí yòókù la máa ń rí ní ààfin. Bá a ṣe rí tí ọba wa Adéyẹyè Ògúnwùsì tí wọ́n post láàárọ̀ yìí ní ẹ̀ wípé, "To God be all the glory and adoration for his wonderful work and abundant blessing once again. Warmest congratulations to the entire house of Odua and the Olori Mariam Ajibola on the joyous arrival of a prince and a prince to the royal throne of Oduduwa today." Òní ni wọ́n bí ọmọ làǹtìlanti o. We give thanks to the Almighty God as both mother and children are in good health. Wow. A rí Olórí Afọláṣadé Ashley bó ṣe comment síbẹ̀. "May joy know no bound. Congratulations, mo dúpẹ́ Olódùmarè." Fẹ́mi Branch, àwọn náà comment síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré ní tíátà ni wọ́n bẹ̀rẹ̀ sí ń kí ọba wípé ẹ báríkà, ayọ̀ abara tíntín, Ọlọ́run bá wò á dá sí. To every one of us, abáwọn ojú kan báyìí láti ọ̀dọ̀ Ọlọ́run máa ṣe fún wa. We are so happy and excited for the arrival of our twins. Àwọn Lateef Adédìméjì la ṣì ń celebrate lọ́wọ́ fún triplet wọn. Ẹ Olórí Mariam náà tún bí ìbejì làǹtìlanti. Ẹ má bá wa kí wọn in the comment section, má bá wa ṣàdúrà fún wọn. Àti ọmọ àtìyàwó ni wọ́n wà láàfíà lálàáfíà. Àrí bí Ọọ̀ni of Ifẹ̀ bó ṣe post sórí verified Instagram page wọn. Ẹ tún máa bá mi subscribe to my channel. I love you so much. Whenever you come across our video, ẹ tún máa bá wa follow for more updates. Wow, this is good news. This calls for celebration. Ara àwọn fans bó ṣe bẹ̀rẹ̀ sí ń kí wọn nínú comment section, tó dẹ̀ ń ṣàdúrà fún ìyá àti ọmọ wípé Ọlọ́run Ọba á wò á dá sí o. Ah, this is good news. Ìbejì làǹtìlanti, Táyé Kẹ́hìndé ìjó lẹ́sẹ̀ ó ní Ọlọ́run Ọba tó fi ta wọn lọ́rẹ. We are so happy and excited for them. Ẹ tún máa bá mi subscribe. I love and appreciate it so much. Àwọn trending news tó bá tún lọ ní agbo òṣèré, àwọn oní celebrities wa àti oní tíátà wa, àwa tún máa máa mú wa. Ẹ máa bá a stay tuned. I appreciate you so much.